Sẹ́ẹ̀rí gbólóhùn orin? Ó ní ìtumọ̀ méjì. Àwa Yorùbá là máa ń pè lórin.
Náà.
Ìyàtọ̀ wà lọ́dọ̀ Lárúbáwá láàrin tí a ń pè ní ṣíírù wàlìgìnà.
Ìyàtọ̀ wà lára lọ́dọ̀ àwọn Yorùbá.
Lọ́dọ̀ Lárúbáwá.
Ah, lọ́dọ̀ Yorùbá.
Tí a bá sọ pé àti gìnà Wàṣíìr, ìyàtọ̀ wà.
Àlùgínà wàṣẹ́rẹ̀.
Kò sí nǹkan kan tó ṣe ṣíírù ní haram tó bá ti jẹ́ ọ̀rọ̀ tó dáa. Kò sí ní tó ṣe ṣíírù ní haram tó bá jẹ́ ọ̀rọ̀ tó ṣe kíní Tó dáa.
tó dáa.
Kí là ń pè ní ṣíírù? Ní tí mo lè fi jọ nílẹ̀ Yorùbá, òun ni wákà àbí wì.
Náà.
Ní tí mo lè fi jọ nílẹ̀ Yorùbá ni wákà tàbí
ewì.
Ah, ṣé bí àwọn Lárúbáwá wọ́n ń bú ànábì sallallahu alaihi wasallam, Tá ànábì ọ sọ fásitì àbúrò sábìtì pé ìwọ náà kọrin bú wọn padà.
Sallallahu alaihi wasallam. Náà.
Wọ́n á forí bú ànábì, ànábì ní kásá náà forí sí kíní kò fi dá wọn lóhùn.
Sallallahu alaihi wasallam.
Kódà ànábì sọ àwọn ọ̀rọ̀ tí ń dàbí orin táwọn àbá sọ pé ọ̀rọ̀ yìí ṣe déédéé orin o, àmọ́ ànábì ò gbọ́dọ̀ kọrin.
Sallallahu alaihi
Torí ń bẹ náà Al-Qur'ani pé ànábì ò gbọ́dọ̀ kọ Wọn àdẹ̀gbọ́n Al-Qur'ani kọrin.
orin.
Níjọ́ tí wọ́n dé Madina, tí Jáfàrú dé, ìjọ yẹn náà wọ́n sí fatihu Khaybara. Ànábì sọ pé àbí kò dún mi Jáfàrà am bí fatihi Khaybara. Tí a bá gbé wọnú wá sínú òrùsí dédé nípa àwọn èèyàn fi ń kọ́ ni pé àbí kò dún mi Jáfàrà am bí fatihi Khaybara. Àmọ́ ànábì ò gbọ́dọ̀ kọrin. Kò sínú tí wọ́n fà ànábì bí kò kọrin.
Sallallahu alaihi wasallam.
In huwa illa dhikrun wa ma allamnahu ash-shi'ra wa ma yanbaghi lahu in huwa illa dhikrun wa Qur'an. Àmọ́ wọ́n ń kọrin láyé rẹ̀, yìí sì ń gba orin wọlé. Orin tí wọ́n ń kọ́ ń gbà wọn nítòsí dédé lọ́dọ̀ wá ń bí ní bíi wákà àbí ń tá a lè pè ní ewì. Ṣùgbọ́n tá a bá fi gba orin wọlé, ó ní àwọn orin tí mò ń sọ yẹn tó jẹ́ ṣérù ní wí o, mi tí sọ̀rọ̀ tá à ń pè ní gìnà. Tá a bá fi gba orin wọlé, ó nídìí ká ó ní kòyóòd kọ́dọ̀ àwọn òfin tó dé yóò máa jẹ́ àwọn orin tó dáa. Kí lórin tó dáa? Èyí tí ń jẹ́ bí wáàsí, tí ń jẹ́ bí kìlọ̀, tí ń jẹ́ bí nǹkan kan. Kò ní jẹ́ orin jágbajàgba.
Allah.
Kò ní jẹ́ orin jágbajàgba, kò lè ní jẹ́ orin tí ń ṣe ìròyìn àwọn aburú. Ìyẹn lè má lùlù, lè má kọrin tó yẹ kó náà ní nǹkan, àmọ́ jẹ́gẹ́jẹ́gẹ́ ní sí kíní Sọ bẹ́ẹ̀.
ló ń sọ.
Sẹ́nu pé ewì àti jálá, ìyàtọ̀ rẹ̀ ò jìnnà síra wọn. Àmọ́ jálá bí ìgbà téèyàn ń pọ̀fọ̀ ni, bí ìgbà téèyàn ń wú òkú dìde nǹkan kan ní jálá. Àmì ewì, èèyàn fi ń sọ nǹkan tó jẹ́ òun nínú rẹ̀ jáde. Bóyá ó fẹ́ fi ṣèròyìn èèyàn, bóyá ó fẹ́ fi ewì sọ tí ń lọ nùlú tí inú aráàlú ò dùn sí, bóyá ó fẹ́ fi ṣèròyìn ibì kan, ó gbọ́dọ̀ jẹ́ kàlámù jamilun ma'qul.
Kalamun jamilun ma'qul.
Wa mutanasibu ma'a ash-shar', tí ó bá ṣẹ̀ríà ma'a ash-shar', tí ó bá ṣẹ̀ríà lọ, tí ò ní khalafa qa'idatun min qawaidi ash-shar'. Kò ní máa sọ̀rọ̀ sínà, kò ní máa ròyìn ọtí, kò ní máa ròyìn òkú, kò ní máa ṣe jẹ́gẹ́jẹ́gẹ́. Gbogbo àwọn orin tó bá dáa bẹ́ẹ̀ yẹn, ṣẹ̀ríà gbà wọlé.
Wákà tàbí ewì, kó má nílù gan, kò tún gbọ́dọ̀ má jọ̀rọ̀ tó dáa. Ó gbọ́dọ̀ jọ̀rọ̀ tó dáa tí kò ní da àwùjọ rú.
Tí ó sì ní tí tọ́wọ́n bí ò ní takò ṣẹ̀ríà Ọlọ́run.
Kò dẹ̀ ní takò ṣàríà dáa.
Èyí ò ní wọ́n ń pè ní ṣerú. Ó ti wà láyé ànábì. Ànábì náà ń gbé àwọn sábẹ́ dìde pé kọrin kó o bú wọn, ní a bá bú ọwọ́ náà fèsì, èyí náà kọrin fún lágbájá. Kọ́lá wọn kọ́ akọrin wájú ànábì. Obìnrin tó anna rasulallahi awadani wàlá afuwò inda rasulillahi mamulu. Síbi wájú ànábì wọ́n ti kọ́ kánábì tó yọ̀ǹdẹ́ nìyẹn kó tó foríjì. So ṣerú nìyẹn. Lárúbáwá ń pè ní kanígì náà. Lọ́dọ̀ tí wá ń bí náà, orin là ń pe gbogbo ẹ̀. Sẹ́rí gbogbo orin tí wọ́n bá ń pè ní ṣerú, orin tí wọ́n lùlù sí ní o, kò ní gòjé, kò ní piano,
kò ní báńdìrì.
Ni mo fi jọ ewì lọ́dọ̀ wa àbí wákà, torí lọ́pọ̀ wa, ọ̀pọ̀lọpọ̀ wákà yìí lùlù sí. Gbogbo àwọn afáwọn ń dá wákà kábẹ̀rù kádàrá kábẹ̀rù Ọlọ́run, kábẹ̀rù kádàrá kábẹ̀rù Ọlọ́run, kábẹ̀rù ń ta ò mọ́ tí ó padà sẹ́lẹ̀, kábẹ̀rù kádàrá. Gbogbo àwọn afáwọn tí wọ́n ń dá wákà yẹn, wọ́n ń dẹ nìkan kó lùlù sí, kò sí lù ń bẹ́ẹ̀, ṣírù ni wà máa kúl. Ẹ̀ẹ́dẹ́ máa dá jọjọ náà bá wa máa dá kíní kan òkè ó kò béèrè yóò ti ṣe là akéwù àbèrè ká lè fi là, kò kéwù kò béèrè yóò ti ṣe là akéwù àbèrè ká lè fi là. Wákà ni, kò sílùú mbẹ, dáadáa ni. La ilaha Illallahu agbọ́lọ̀ ń gbọ́, la ilaha illallahu àgbà nábì gbọ́, la ilaha illallahu àsòríire, la ilaha illallahu. Gbogbo àwọn wọ̀nyí halal mubah shar'an, torí pé wákà ní bẹ́ẹ̀ náà lè wì tí wọ́n bá lùlù sí náà, àwọn èyí ń lọ bá ṣẹ́rù lọ tí sẹ̀rí a sì fi ara mọ́. Ṣé ẹ wá ní tí wọ́n bá ń pè ní gìnà? Orin tá a kọ yẹn náà ká wá lùlù sí ní jẹ́ gìnà.
Allah.
Kí ló wá débẹ̀? Yẹn gbé tagannabi ṣeré ibi ma ń takọ̀ ìlú innal gina ha lè ha da ṣeré mídìmárù, innal gina ha lè ha da ṣeré mídìmárù. So káwá lùlù sórin tá a kọ yẹn, òun ni wá ń jẹ́ gìnà. Gìnà òun yẹn làwọn àfa ń dìbéètì, kì í ṣe ṣéèrù o.
Náà.
Kò sáfà kan nù sẹ́ríà tó ní ṣéèrù tó bá jẹ́ kàlámù jẹ̀míì tó ní kódà o. Kódà nù tọ̀bí àtọ́lọ́ ń dámọ́ mi yẹn ní nínú àdámọ́ mi yẹn ní tẹ́ẹ̀lé yọ́kù lára ọmọ èèyàn. Bá a ti jòkó yìí náà nísìn, àwa yìí náà ń dá wákà, àwọn ìyàwó wa ń dá wákà nulẹ̀. Kódà àdámọ́ ọmọ èèyàn ní wákà o, òun sì lórí o. Àmọ́ ní táwọn àfa ń dìbéètì lé lérí ni pé gìnà, kí là ń pè ní gìnà? Ní tá a pè ní wákà, tá a pè lórí yẹn, ká wá bẹ̀rẹ̀ sí lu ìlú yẹn ni wọ́n ń dìbéètì láàrin àwọn afá wa ní Islam tí wọ́n pé méjì lórí ọ̀rọ̀ yẹn. Àwọn kan ní alginawu yẹn, ká máa rán mú, ká máa kọrin, ká máa ta piano, ká máa lùlù, ká máa lu gòjé, ká máa ṣe nǹkan kan tí olóyìnbó ń pè ní mísíkì, ìwé náà ń papọ̀ pè ní. Àwọn kan lọ́dà nù ṣẹ̀ríà Islam, àwọn kan sì ní ọ̀dà. Àwọn tó lọ́dà wọ́n ní kò sí ẹ̀rí kan la minal kitabi wala minas sunna tó haramẹ̀. Kí ni tó máa tó haramẹ̀ tó pè ní haram? Ṣé ẹ mọ̀ pé yàtọ̀ ń bẹ láàrin haram àti makiru? Makiru ni ma yuthabu ala fi'lihi, ma yuthabu ala tarkihi, wala yu'aqabu ala fi'lihi. Àmọ́ tá a bá ní haram, yu'aqabu ala fi'lihi, yu'aqabu ala fi'lihi. Bí ẹ bá dẹ̀wò yóò jẹ ìyà. Ǹjẹ́ ni tó bá gbọ́ piano, tó jó piano, tí ń kọ piano, yóò jìyà bí òní jìyà? Jẹ́ wí nìyẹn o. Ní wọ́n fi ń pè ní haram àbí halal. Sẹ́lá àwọn tó pè ní haram tí wọ́n pè ní halal, wọ́n ní kò sẹ́ni kan la minal kitabi wala minas sunnati haramahu tó pè ní haram. Ọdọ àwọn àdìs dáwárí ìwà ńkọ́? Tọ́lá àdìs ànábì wọn máa sọ pé la yastahilluna min ummati, sayakunanna min ummati man yastahillu al-hirra wal-harira wal-ma'azifa. Àwọn kan padà ń bọ̀ nínú ìjọ mi o, tí wọ́n padà pè sínà lẹ́tọ̀ọ́, tí wọ́n sì pé orin àti gòjé lẹ́tọ̀ọ́. Ó ní wọ́n padà wọná, àtàsọ àlárí wọ́n padà wọná. Àwọn èèyàn wọ́n ládìsí yìí nínú ulama yìí máa ń dọ̀ àfàwò tí wọ́n ládìsí yẹn dọ̀ífù ni. Sẹ́yìn máa gbogbo afá tó bá dọ̀ àfà àdìsí yẹn yóò sọ kórin halali ni, torí pé ó ti dọ̀ àfà àdìsí tó pè ní haram.
Haram. Náà.
Àfà tó bá rí pa àdìsí yìí wà sahih, yóò ní orin kíkọ halali ni, torí pé orí pàdísì yẹn wà sahih.
Yóò sọ pé orin kíkọ haram ní nígbà tó rí bá àdìsí yẹn wà.
Ẹ̀sìn yóò ní orin kíkọ haram ni, torí pàdísì tó haram ẹ̀ wà sahih.
Náà.
Àdìsí méjì péré náà wọ́n mú wá fún yẹn, méjèèjì làwọn àfa ìkànnbẹ̀ mọ́ mú wáyé. Àdìsí méjì làwọn àfa debate bẹ́ẹ̀ náà pé àdìsí yẹn lálàáfíà bí kò ní àlàáfíà. Àmọ́ ibi táwa dúró sí ní kọ́ lálàáfíà. Ibi táwa dúró sí ní kọ́ lálàáfíà, torí pa àwa padà wá rí àwọn ṣàwáhìd. Kí làwọn ṣàwáhìd? Nígbà wọn ń sọ̀rọ̀ ọ̀rọ̀ ayé àti sọ pé kìíní kan láwùl hadith, Abdullah ibn Abbas, Abdullah ibn Mas'ud, ó ní kò ní jẹ́ nǹkan kan ju gìnà náà lọ, kò jẹ́ nǹkan kan ju gìnáwù lọ, gìnáwù náà lọ. Sẹ́yìn tí ẹ wá rí gìnáwù yẹn nínú ránṣẹ́ ṣètọ́nù ní.
Nǹkan bá délé ní ìhàn.
Ẹ jẹ́ ń pa yín lẹ́rìn-ín, ẹ jẹ́ ń pa yín lẹ́rìn-ín tẹ́ ẹ fi mọ̀ pé gìnáwù yìí ṣe nǹkan rí. Ṣé ẹ rí tí wọ́n bá ń kọrin, tí wọ́n ń lu piano, ẹnìkan bá ń jó, ṣé ẹ mọ̀ pé piano àti ìlú ní máa mú yẹn jó? Ẹ yí ohùn yẹn sílẹ̀, ẹni tí ń jó òun kí ni ọjọ́? Ṣé ṣẹ̀rí àlẹ́ ní ká máa ṣe nǹkan bí wèrè báyìí ṣá? Yìí ń lọ níjọ́ kan kọ̀tún kẹ́ni wọ́n bí kí ní piano àwọn kò jí nǹkan kan, kì í ṣe nǹkan rí o. Àwọn afẹ́sìn tó rí ní àláàdì, bóyá wọn ò ráburú ẹ̀, bóyá wọn ò rí aburú ẹ̀, wọ́n kà tírìtì nusus, wọ́n kà tírìtì nusus láì rí wákẹ́.
Wọn mọ
Bí yẹn bá rí wákìn, yóò rí pé haram ni. Èmi rí wákìn Ìkọ̀tún bí náà ni mò ń kọjá lọ. Àwọn tí wọ́n máa ń polo ọjà, tí wọ́n máa ń to speaker síbi mọ́tò, tí wọ́n máa ń jó yẹn, sẹ́yìn pé máa ń káwọn màkàwá tí wọ́n máa ń jó, tí wọ́n máa play music, tí wọ́n máa yọ máa jó láti polówó Wèrè kan bẹ́ẹ̀ gbọ̀n tó ti máa jòkó, wèrè gidi ni o, gbogbo ọkọ̀ tó máa gbé wèrè ni.
ọjà.
Sẹ́ni bí ẹ ti ń play music yẹn, táwọn obìnrin yẹn ń jó, táwọn yẹn ń jó títí wọra, wèrè náà dìde ọjọ́ ìwọ̀n bẹ́ẹ̀. Àwọn tí ń jó yẹn mọ̀ pé wèrè ní bá àwọn jó, àwọn àti wèrè wọ́n.
Àtọ̀.
Sẹ́mi pé wèrè ti di mélòó wà?
Ó ti di púpọ̀.
Ó ti di púpọ̀. Sẹ́ni nígbà tí wọ́n pa music tí ń báyìí, táwọn fẹ́ gbọ́dọ̀ jà, tẹ́ni tí ń bá wèrè jó ní pé wèrè.
Allah.
Ṣé ṣẹ̀ríà Islam olùsèlú nǹkan báyìí ní halal? La abadan. Torí ẹ̀ làwa fi rí pé, èmi rí pé algina haram, ibẹ̀ lèmi dúró sí. Pẹ́tọ́ yá sí pé ara àwọn afáwa nọ́ọ̀sì tí ń pè ní halal, àmì mi ò mo tò pẹ̀lú àwọn afá tó pè ní haram lẹ́yìn ìgbà tí mo ṣe dìrásà tó kúnná nínú gbogbo àwọn ẹ̀rí yẹn, ibi tí ọkàn mi balẹ̀ sí.